Yin Ọlọ́run lógo. Láti inú ọ̀rọ̀ mi mo ti fẹ́ fa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ má bínú.
From my word, I'm picking what?
Mo gbọ́ wọn máa ń sọ lọ́tún ló sì pé orin ò dá ẹlòmíràn lórí òbẹ́ sí mu ìgbà kan àwọn ọmọ bá ṣe sọ.
They are saying left and right that our that is not good.
Mo dẹ̀ mọ̀ nínú mi pé púpọ̀ nínú àwọn orin tí mo máa ń kọ, ó máa ń wá bí ìgbà tí èèyàn fún yàn message ni.
Many of my songs comes like inspiration.
So I now slept over it. Mo ṣáà rò pé ah, ó wà lọ́kàn mi wá láti sùn.
And I slept over it.
So pàtí máa lójú oorun yẹn, mo ríra mi
While I'm sleeping, see myself
bíi kinní kan tí àwọn Kìrìsìtẹ́nì máa ń pè ní cherubim yẹn, áńgẹ́lì kékeré.
like what they call cherubim.
Mo wá rí pé ìyá áńgẹ́lì yẹn tóbi gan ju gbogbo ayé lọ.
And I see the feather of the, I mean, that every other things.
Mo wá wò pé ah, mo wá rí pé mi ni.
And I saw that it was me.
Mo wá rí pé mo lọ high high high.
And I saw I'm going higher and higher.
Mo wá déwájú bàbá yẹn, bàbá àgbàlagbà ni.
When I go to that old man,
Kò sanra jù, kò tírín jù.
it's never too fat or lean.
Ṣùgbọ́n ti dàgbà gan.
There is an old man.
Pé ìpéjú ẹ̀ báyìí irun funfun wà bẹ́ẹ̀.
You see the eyes live like they have white hair.
Mo wá balẹ̀ síwájú ẹ̀ nígbà tí ẹni wá béèrè lọ́wọ́ mi pé kí ló bá bọ̀, kí ló bá bọ̀ láti fi tó tó rán yàn lọ.
And I bow down before him and asking me, what do you come for from where you are coming?
Ìpẹ́tẹ́lẹ̀ tí wọ́n bá mi sọ̀rọ̀, mo wá ní Sunny Adé lẹ́gbẹ̀ẹ́ ni yẹn.
When he's talking to me, I saw Sunny Ade, King Sunny Ade by his side.
Mo ní Sunny Adé.
I said, this is King Sunny Ade.
Mo lé mi, mo ní yẹn lápá bí áńgẹ́lì.
And I too, like an angel,
Kò yé mi. Mo wá bí gbogbo èèyàn nígbà tí mo jí wo àwọn tí mo mọ̀ bọ́jọ̀ wọn ni wọ́n.
I asked everyone, a wisdom people, that what happened?
Gbogbo tó ń sọ yẹn kò tálẹ̀ pẹ̀lú làkàyè tèmi.
Everything they told me did not tally with my own experience.
Ó wá tó bí oṣù 3.
Like 3 months,
Mo ṣàwà nù mọ́tò, ọkọ̀ tó wà lọ síbi àlá yẹn.
I was in my car and my mind flashed back to that dream.
Mo wá rí i pé áńgẹ́lì tá à ń sọ yẹn bí ìgbà tó lọ́run rán ìránṣẹ́ ni.
And I saw the angel we are talking about. It's like a messenger.
Mo wá ní Sunny Adé yẹn bí ìgbà tó yẹ pé ọ̀nà orin la fi rán yàn ní iṣẹ́ yẹn.
And I saw King Sunny Ade like he was sent through that musician.
Ìtumọ̀ Sunny Adé yẹn. So láti ilẹ̀ mo ti wo pé èṣù ò dá kankan, áyán lásán èṣù ò lè dá.
That's why I now get my wisdom that Satan did not create anything.
Ọlọ́run ló dá gbogbo nǹkan.
It's God that created. Hallelujah.
Tọ́lọ́ bá mú yàn nímọ̀, ibi tó bá ń ẹ̀ tó bá ń lò sí àlàyé yẹn ló máa lọ ṣe níwájú Ọlọ́run tó bá pàdé Ọlọ́run.
If God give you wisdom, you may use your wisdom. You are going to explain yourself before God when you meet with God.
Ẹ̀gbọ́n á ní kí n sọ báwọn lé nígbà tí mo gbọ́n tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó rájọ wà tipẹ́tipẹ́ ni.
I'm telling you when I heard him say it because we have been for long.
Mo wá ní títọ́ ojú ọ̀nà Ọlọ́run kọ́ ni kókó o.
I mean, following the way of the Lord is not the important.
Mímá padà kankan ni kókó o.
I mean, it's not how well, it's not how far, it's how well.
Torí pé tọ́lọ̀ máa fẹ́ bèrè kọ́lá ẹgbẹ́ kẹ fóun irú àwọn ìjì tẹ́ rí tó jà yẹn ó kéré mú ìjì tó máa jà tó bá fẹ́ mọ̀ bóyá ẹ fẹ́ padà o.
You see, if God wants to see it come back, I mean, that wind is a little in the wind that's blowing.
Sọ ẹ dúró dè yẹn dáadáa.
I mean, wait for that.
Ẹ jẹ́ oúnjẹ ẹ̀mí tó máa jẹ́ kí ẹ ní kìmí láti lè fèsì yẹn.
I mean, it is spiritual food that will make it to withstand all this.
So bí ẹ ṣe jẹ́ nìyẹn, ẹ ṣe lọ.
That is how it is. God bless you.
Will you put your hands together for him? Will you put your hands together?
Hallelujah.
Hallelujah.
Amen.
Hallelujah. Are we done?
No.
Okay. Thank you.